Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú dédé àsìkò níbi tí gbogbo àwọn ọmọ Yorùbá bá wà. Orúkọ mi ò tí ì yí padà, Ààrẹ Almaroof náà ni. Àbúrò yín, ẹ̀gbọ́n yín, olólùfẹ́ ọmọ káàárọ̀ oòjíire. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ò pọ̀, mo fẹ́ kí gbogbo wa ká listen sí mi. Mo wá lórí ìdí tí mo fi wá bí, mo wá nítorí Yorùbá Central Account wa. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹnikẹ́ni tó bá ní kí ẹ má ṣe ìrànlọ́wọ́ fún ọmọ Yorùbá, ẹ má dá wọn lóhùn o. Yorùbá Central Account Movement tí ẹ̀ ń rí yìí nípa òmìnira wa, ó ṣe kókó gan nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé ọmọ káàárọ̀ oòjíire à ń jà fún bílẹ̀ bàbá wa ṣe máa dání. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé àwa tá a wà lókè òkun táwọn míì ń fìpè ránṣẹ́ sí, ẹ má bá wa bú wọn, kò yé wọn ni, àmọ́ á tó yé wọn. Ìwọ tó o bá wá léèyàn ṣẹ́rí kínní yìí, 100% àwọn tó wà ní abroad ò ní mò ń bá wí jù, àwọn la need lórí Yorùbá Central Account. Kí là ń pè ní Yorùbá Central Account? Ó nìyí. Tẹ́ ẹ bá ti rí kinní yẹn, ẹ rí logo wọn, mo máa paste ẹ̀. GoFundMe Yorùbá Central Account, ó ṣe nǹkan tó jẹ́ pé ó ṣe pàtàkì fún wa gbogbo wa láti lọ. Òun rèé, tó o bá ti bọ́ síbẹ̀, $25 ló kéré jù. Mo fẹ́ kẹ́ jẹ́ ká fi ran kinní yìí lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń wòye pé wọ́n ní àwọn kan olè ní wọ́n agbọ́pọ̀, àwọn kan jáde nínú ọmọ Yorùbá, wọn tí ò yé ni wọ́n ní kó má dáwó sínú ẹ̀. Ẹ má dá wọn lóhùn o. Sórí ìwọ tó o bá ní èèyàn ní ilé, tí mo dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó wà lókè òkun tí kò léèyàn nílé, including me, myself, you and I, tájọ́ ń wora wa yìí, a ní ẹ̀tọ́ ní abẹ́ òfin, ní abẹ́ constitution Nàìjíríà, wípé a lè gbára wa lẹ̀, a lè jà fún òmìnira ara wa. A ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti sọ pé kí àwọn tí ò ń ṣe ọmọ ìlú wa kó má wá máa wá pa wá mọ́. A ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti pa ẹni tó bá ń pa ìran Yorùbá. A ní ẹ̀tọ́ lábẹ́ òfin láti jẹ́ pé ẹni tó bá wọnú ìlú ẹ̀ wá, ó ti trespass, ẹ mọ̀ tó mọ̀ ẹ́ lóyìnbó. A ní ẹ̀tọ́ lábẹ́ òfin pé tí olè bá wọlé tiẹ̀, tó bá jẹ́ ìwọ ló kọ́kọ́ pa, alihamdulilayi. Àmọ́ nísìnyí, níbi tọ́rọ̀ yìí ń lọ yìí, àwọn aráabí ti wọlé ti wá. Ọ̀nà tẹ́lẹ̀ lè fi help àwọn tó tí àwọn tẹ̀yìn lérò pé kò sí ọmọ jagunjagun, bí OPC ṣe wà, OPU, gbogbo ẹ̀ ló wà káàkiri o. Yorùbá self determination jagunjagun náà wà o. Ọ̀pọ̀lọpọ̀ lè tako ohun tí mò ń sọ yìí, àmọ́ mi ìfẹ́ kó ṣẹlẹ̀ kó tó di pé ẹ rí i pé nǹkan tí ààrẹ ń sọ òdodo ni. Gbogbo àwọn ìyá wa, gbogbo àwọn òbí wa, gbogbo àwọn tó wà lọ́ndà kínní iná mọ̀ ń pa nǹkan tí mo ṣe yìí. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá wa ṣíà ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni. Tẹ́ bá wo eléyìí, ò ń ṣ account ààrẹ o, bọ̀ mo wà nínú YSDM, mo wà ń bẹ́ẹ̀, mo wà ń bẹ́ẹ̀. Èmi náà wà ní under security ní ìlú náà ní lórí kinní yìí. Ìwọ tó bá wá pèsè irú ẹgbẹ́ yìí, tó o bá join ní wọn, o ò sí l'under Yorùbá self declaration wa o. Òmìnira Yorùbá, gbogbo ẹ̀ tó ń sọ, kò sí ìtẹ́mi ò fọwọ́ sí o. Àmọ́ ṣe é rí lórí eléyìí, Yorùbá Central Account wa yìí is very very important. Bàbá wa Bánjí Akíntóyè, wọ́n ti fọwọ́ sí, wọ́n jáde, wọ́n wá sọ̀rọ̀. Olóyè náà mọ̀ ń pa ẹ̀, gbogbo wọn náà mọ̀ ń pa ẹ̀. Kò ń ṣe pé à ń yíróbó, àwa ti kò lẹ́ni tó ń yírọ́ mọ́ wọn. Bàbá ti jáde níjẹrin tí wọ́n dẹ̀ ṣe, tí àwọn èèyàn contribute, ara àwọn èèyàn tó fún wa ní $60 $60. Ẹ jọ ṣẹ́ni tó bá jẹ́ $25 ló fẹ́ fi ṣe sàárà, ẹ kàn ṣe sàárà $25 yẹn ní gbogbo olúkìlú tẹ́ ẹ bá wà ní gbogbo àgbáyé. Ẹ̀yin ọmọ Yorùbá, ó ti ń rújú bọ̀ o. Èmi ò ní sọ jù báyìí lọ o. Ẹ ṣe ìrànlọ́wọ́. Tẹ́ ẹ bá wò pàtà wà ní Washington, Maryland, Virginia, tó bá jẹ́ àjù 500,000 lọ, kí mo kàn búkù kẹ́ ẹ wá dáwọ́ $1, that is 500,000.
Ṣe fẹ́ gbọ́? According to iṣẹ́ táwọn ìyá wa rán mi àtàwọn bàbá wa tó rán mi yìí, kódà wọ́n ní tá a bá rí $50,000 to $100,000, gbogbo nǹkan tá a fẹ́ ṣe ní Nàìjíríà ó ti tá a fẹ́ ṣe nílẹ̀ Yorùbá, ó ti bọ́ sí. Gbogbo ìgbésẹ̀ tá a fẹ́ gbé, ó ti bọ́ sí. Gbogbo àwọn ọmọ wa ò ní nǹkan tí wọ́n lè fi jagun. Kò sí nǹkan tá a lè fi defend ara wa. Ní táwa fẹ́ ṣe sí ni defending, nítorí nǹkan tá à ń gbọ́ tó ń pè 11, 12, 13, 14, bó ṣe máa wọ́dí ọ̀dẹ 30 nìyẹn. Ìwọ tó o bá nígbàgbọ́, tó o dẹ̀ mọ̀ pé o lẹ́bí ní Nàìjíríà náà, ẹ̀ tẹ́ wà lóyìnbó, mo wá fún àwa tó wà ní Nàìjíríà táwọn tó dólówó, mo fún wọn ní 60%. Mo fún Nàìjíríà, àwọn ọmọ Yorùbá nílùú òyìnbó, 75. Èmi gé ní o, ẹ má wò pé 100 mò ń pín o. 75% tí mo fún àwọn tó wà ní Nàìjíríà, ní ìlú òyìnbó yẹn, ní pé a ní agbára láti dá owó yìí láì jẹ́ pé ó ní wá lára. Ìwọ máa wo pé èèyàn kan ti sọ yí pé wọ́n ń kówó jẹ àbọ̀ ń kówó mu. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ most especially ẹ̀yin ìyá mi tẹ́ wà nílùú òyìnbó, ẹ nígbàgbọ́ lórí mi. Ẹ mọ̀ pé mi ì ṣe lè rí àkọ́kọ́ rèé tí mo máa sọ̀rọ̀ lórí Yorùbá Central Account. Due to iṣẹ́ tèmi ń ṣe, èmi ò kàn lè jáde kí n kàn bọ́ síta kí ní ó yá, ẹ máa dáwó sínú Yorùbá Central Account. Ẹ wò ó, òun lélẹ̀. Ẹ máa rí kíní ní orí top. Tí bá ti ṣe tán, máa gbé síbẹ̀. Tẹ bá ti click sójú ẹ̀, wàláì, tó bá jẹ́ $1 ló donate, a máa appreciate ẹ. Your name is on the list wípé ó dáwó. $1 ló kéré jù ni mo sọ o. Tí àwa tá a wà nílùú òyìnbó wà kákan díjú pé òkè, mo fẹ́ fi $1 tọrọ, ká wá rí èèyàn 500 àbí 500,000, ká wá sọ pé ká wá dá fún $5 àbí $10, $25 minimum, upward 50, 100, 200. Ìgbà tí bàbá wa Bánjí Akíntóyè jáde, ó jáde, àwọn èèyàn dáwó, ara àwọn èèyàn tó dáwó. Ẹ jọ̀ọ́, ṣé ti rí gbogbo nǹkan tó jọ mọ́ ọmọ Yorùbá? Ṣé ti rí? Òun ló wà lára mi. Ṣé ti rí kí ni àwọn footballer wa? Òun lẹ rí tí mo wọ̀ yìí. Ó wà available fẹ́ni tó bá fẹ́ ra ń lo òyìnbó tó kétí lẹ́ni o. Ó ní shirt ẹ̀kọ́, ó ní shirt, ó ní ṣòkòtò, ṣòkòtò ẹ̀ wà ń di mi, ó ní ilé, ó ní kinní. Ó wà available fún ẹnikẹ́ni tó bá fẹ́ rà. Complete lélẹ̀ náà, ó wà available. Mo kàn sọ ní ọ̀rọ̀ ẹ̀kọ́ mo bá wà. Yorùbá Central Account yìí, ó wà very very important fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ dá owó sí ibi tá a lè ti rówó nìyẹn o. Ìjọba ò ready láti fún wa lówó o, olówó Nàìjíríà ò ready láti dá sí o. Bọ̀ tó bá di gbégbégbé, ìgbà iná máa mọ̀ pé ọmọkùnrin dẹ̀ jáde, kí ló tèmi náà ràn wọ́n lọ́wọ́? Tógun bá dé, táwọn people yìí bá wọ létí wá, wọ́n máa pààyàn o. Kẹ́nìkan kan má nígbàgbọ́ pọ̀ ní pààyàn o. Bọ̀ kí la fẹ́ fi defend ara wa? Tó o bá lé ológun ayẹta, ológun bọn, oní gbogbo ẹ̀, tó bá ń yẹn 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 tí ò bá ràn ẹ́, tó o bá ní nǹkan tí wọn náà lè fi attack wọn, ẹ̀yin èèyàn mi, wọ́n máa pa wá tán. Ogun ò kólẹ̀ Yorùbá rí, ogun ò dẹ̀ lè kó wa. Nígbà wáṣẹ̀ làwọn Yorùbá ń bára wọn jà. Ìsìn ó ti di nǹkan wa nísìn, kò ń ṣe nǹkan mi. Ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ọba, látòrí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wa dá sí. Aláké, ẹ fún wa lówó. Àwùjalẹ̀, ẹ fún wa lówó. Eléèkó nídìí kórúkọ yín wà ń bẹ̀. Gbogbo ẹ̀yin ọba pátápátá elékòó tẹ́ wà ń bẹ̀, ẹ̀yin governor tẹ́ lè ràn wá lọ́wọ́, ẹ fún wa lówó. A nídìí pé kẹ́kẹ́ ẹ pè wá, ẹ kàn fi sórí central account yẹn, gápá ló máa wọ bẹ̀. Ẹni tẹ́ ẹ bá fẹ́ kàn pè wọ́n máa gbogbo ilẹ̀ ti wà nínú orúkọ. Ìwọ tó o bá ti fowó sí, ìwọ náà wà nínú ẹni tó ran ọmọ Yorùbá lọ́wọ́. Àbọ̀rọ̀ lásọ fọmọlúàbí o, tó bá dénú ẹ̀ àdòdìdì. Ẹ má dáhùn pé ẹ má fowó sí, ẹ má dá wọn lóhùn o. Kó tó di pé mi jáde, ó níbi tíṣẹ́ yìí ti dé o. Ire owó, ire ọmọ, àìkú baálé ọ̀rọ̀. Yorùbá Central Account is very very important. Ẹ dáwó sí i. Tó bá jẹ́ $1 ló ní àkọ́ bọ̀wọ́, tó kéré jù ní 25. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń lo òyìnbó lókè òkun pátá, káàkiri àgbáyé, ẹ bá mi pín kínní, ẹ jẹ́ kó lọ fáà. Ọ̀rọ̀ tí mo bá wà nìyẹn. Ire o,